Àgbáyé, ọ̀wọ̀ ni fún orúkọ rẹ. Ìwọ la gbẹ́kẹ̀lé láì má jẹ́ kójú tì wá, nítorí bí kò ṣe pé ìwọ kọ́ ilé náà, òṣìṣẹ́ ń ṣe lásán. Ìwọ Alpha àti Omega, rán ìrànlọ́wọ́ rẹ sí wa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè, ọba tí ó ń ṣe ìkẹ́ wa, tó ń fi àánú gbà wá, tí à ń rí ìrànlọ́wọ́ rẹ̀ gbà, tí à ń rí ààbò rẹ̀ gbà, tí à ń rí ìdáǹdè rẹ̀ gbà, tí à ń rí ojú rere rẹ̀ gbà, tí ìdásí àti ìrẹ̀sí rẹ̀ wà pẹ̀lú wa. A dúpẹ́ fún ojú rere rẹ̀ tí Ọlọ́run lò tó fi ń pa wá mọ́, nítorí pé bí a ò bá rí àánú rẹ̀ gbà, kò sí ohun tí àwa lè ṣe. Ṣùgbọ́n nínú àánú ńlá yìí náà ni àwa gẹ́gẹ́ bí alààyè ọkàn láti wá sórí àkọ́tún ètò Ohùn Àwọn Kérúbù lórí Facebook ní òwúrọ̀ yìí, nítorí wípé àwa gbà á lérò, Ọlọ́run sì jẹ́ kó ṣeé ṣe fún wa ní orí ètò tòní. Evangelist Michael Adébọ̀wálé Adéoyè lórúkọ tèmi, ọmọ babaládùúrà ní Kọ̀tún, bàbá ìjọ lórí rédíò, ohun ẹni tí ń kígbe ní ìjù ayé, ẹ̀tún ọ̀nà Olúwa ṣe pẹ̀lú agbára ìrànlọ́wọ́ àti àánú ńlá tó ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi olùgbàlà ni mo tún kí n káàbọ̀ sórí ètò tòní. Mo gbàdúrà wípé ìdáǹdè, àṣepé, ìrànlọ́wọ́, ọlá àti ògo tí ètò tòní yóò mú wá lórúkọ Jésù kò ní fowó ayé wa rú, gbogbo wa yóò jùmọ̀ rí àánú gbà. Fún ẹ̀yin tí fẹ́ darapọ̀ mọ́ wa lórí ètò Ohùn Àwọn Kérúbù lónìí, ẹ ṣáà lọ sórí péèjì wa, Ohùn Àwọn Kérúbù Concept. Kétékété lẹ́ ó máa wò wá níbẹ̀, ta wá ta móhùnmáwòrán wa níbẹ̀, tí ẹ ó sì ní àǹfààní láti pè wọlé sí orí ètò tòní. Ohùn Àwọn Kérúbù Concept, ẹ like, kẹ share, ẹ comment, ẹ follow gbogbo àwọn ohun tó dára tó dára tí ó lè gbé péèjì yẹn lárugẹ. Ẹ ṣe é sí, gbogbo apáta ni a ó rí àánú gbà. Ètò àdúrà àbí iṣẹ́ àdúrà, bí àwọn ọ̀nà tí à ń gbà pé àwọn kan á ní iṣẹ́ àdúrà, àwọn kan á ní ètò àdúrà, àwọn nǹkan tó àmọ́ ètò túmọ̀ sí fún wa, ṣùgbọ́n ètò tòní yóò mú àwọn ìtumọ̀ tó lágbára èyí tí ó ràn wá lọ́wọ́ yóò mú wa. Bàbá wa tí wọ́n sì jẹ́ àlejò wa pàtàkì, gẹ́gẹ́ bí a ti sọ fún wa látọjọ́ ìjẹta wa wípé àwọn Ọlọ́run yóò tún lù wọ́n ní òwúrọ̀ yìí láti ṣí wa níyè. Àwọn ni the Primate and Spiritual Head, Agbo Mímọ́ Ọlọ́run Alààyè Progressive International C&S Church, Àgọ́ Ìtùnú Aládùúrà, tó fìdí kalẹ̀ sí Alágbádá bus stop ní Ìjẹ̀gùn ní Ìkọ̀tún ní ìpínlẹ̀ Èkó. Ikọ̀ àti ìríjú Ọlọ́run Alààyè tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ, tí mo sì fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí wọ́n káàbọ̀ sórí ètò tòní, àwọn ni His Grace Most Reverend Dr. Stephen Adébọ̀wálé Oyèyẹmí Adéoyè JP. Àwọn ni àlejò wa. Bàbá wọn, káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí.
Àlàáfíà fún ẹ lójú.
Àlàáfíà bàbá wa, káàbọ̀ sórí ètò. Ìjọ Ọlọ́run Alààyè ńkọ́?
Àlàáfíà ni àwa.
Ìdílé ńkọ́?
Àlàáfíà gbogbo ìjọ wa.
Bàbá wa, ká tó bẹ̀rẹ̀ ohunkóhun, ẹ ṣíwájú àánú àdúrà ìbẹ̀rẹ̀.
Ọlọ́run tó pọ̀ nípá àti ní agbára, ẹ̀yin ni àwa fi gbogbo ògo, ìyìn àti ọlá fún lónìí àti ní gbogbo ọjọ́, nítorí gbogbo rẹ̀ tí ní í ṣe. Ògo ni fún orúkọ Ọlọ́run yín.
Hallelujah.
Ẹ gba ọpẹ́ wa, Ọlọ́run wa, fún oore tí a ò lè kà tán lẹ́sẹ̀lẹ́sẹ̀.
Àmín.
Gba ọpẹ́ wa.
Àmín.
Fún àkókò yìí, ìṣẹ́jú ìwákàtí tí ẹ mú wa rí, gba ọpẹ́ wa.
Àmín.
Bàbá olórí ọ̀fẹ́ jùlọ, bàbá, ní wákàtí ọ̀wọ̀ àbẹ̀bẹ̀ fún ìwẹ̀nùmọ́ àti ìyọ́nú oore ọ̀fẹ́ yín lórí gbogbo àwọn àṣìṣe kan tàbí òmíràn tó lè ṣe ìdíwọ́ tàbí ìdènà fún ìdáwọ́lé tàbí ìgbésẹ̀ wa, ẹ dáríjì wa.
Àmín.
Àánú yín kó ṣáájú wa.
Àmín.
Ìmọ́lẹ̀ yín kó tọ̀ sọ́kàn.
Àmín.
Bí a ti ń lọ lórí ètò lónìí, Olúwa fúnra yín fi ara hàn.
Àmín. Àmín.
Ẹ má dá wa dá o.
Àmín.
Ara ò lè ṣe ohunkóhun, ẹ̀mí mọ́ dàpọ̀ mọ́ wa.
Àmín.
Agbára ọ̀run dì wá lámùrè.
Àmín.
Kí tó bẹ́ẹ̀ gẹ́ kí ìṣẹ́jú méjì mẹ́ta tá ó lò yìí lórúkọ Jésù kó sì so ìwòsàn, kó sì so ayọ̀, kó ògo kó jẹ́ ti yín, kí ìbùkún jẹ́ ti wa.
Àmín. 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 Àmín.
Láì lórúkọ Jésù Kristi Olúwa tó gbàlà wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Bàbá wa, ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí.
Ṣé púpọ̀.
Ètò àdúrà àbí iṣẹ́ àdúrà ní kókó ọ̀rọ̀ tí a fẹ́ gbéyẹ̀wò lórí ètò lónìí. Kí ni ètò àdúrà àbí iṣẹ́ àdúrà túmọ̀ sí gan, bàbá wa?
Gẹ́gẹ́ bí ìbéèrè yín, lójú tèmi ohun méjì ni ẹ béèrè pọ̀: ètò àdúrà tàbí iṣẹ́ àdúrà. Ṣùgbọ́n mo ti sọ pé méjèèjì lọ́gbọ́n wà lọ́tọ̀ọ̀tọ̀. Ètò àdúrà dúró lọ́tọ̀, iṣẹ́ àdúrà lọ́tọ̀. Bó tilẹ̀ pé àwọn èèyàn ń dàpọ̀ mọ́ra wọn, à ń pe ètò ní iṣẹ́ àdúrà, à ń pe iṣẹ́ ní ètò àdúrà. Ṣùgbọ́n ní ti ètò, ètò dúró, iṣẹ́ dúró. Ìtumọ̀ tí èmi ní fún ètò àdúrà ni ohun tí a gbé kalẹ̀ láti fi pàrokò bá Ọlọ́run sọ̀rọ̀ lórí ohun kan tàbí òmíràn, àwọn ohun kan tàbí òmíràn tí a gbé kalẹ̀ Láti fi pàrokò, láti fi ṣe àmì, láti bá Ọlọ́run sọ̀rọ̀ lórí ohun kan tàbí òmíràn. Àwọn ní ètò àdúrà.
Àdúrà.
Iṣẹ́ àdúrà ni ohun tí ènìyàn ṣe àbí ìgbésẹ̀ kan tẹ́nìyàn ń gbé tàbí ìgbé ayé kan tẹ́nìyàn ń gbé tí yẹ pé láì tẹ̀sílẹ̀ lẹ́nu gbàdúrà tó pé ó ti ní ẹ̀san, ó ti ní èrè fún irú ìgbé ayé tó gbé yẹn, ó ti ní èrè kan tó máa ti bẹ̀ jáde, ó ti ní àdúrà tó máa mú wá tàbí ègún tó máa mú wá. So iṣẹ́ àdúrà ni ohun ìgbé ayé tẹ́nìyàn gbé tàbí ìgbésẹ̀ kan tẹ́nìyàn gbé tó yẹ pé ó ti ní èrè rẹ̀. The fact pé ó ti ṣe nǹkan yẹn, ó ti ní èrè tó máa mú wá. Iṣẹ́ àdúrà.
Iṣẹ́ àdúrà nìyẹn, ìyẹn kì í ṣe ètò.
Ìyẹn kì í ṣe ètò.
Iṣẹ́ àdúrà ni ìgbé ayé téèyàn gbé tó ti ní
tàbí ìgbésẹ̀ kan téèyàn gbé, ṣùgbọ́n tó pé ó ti wà nínú ìlànà Ọlọ́run pé tí wọ́n ṣe èyí, tó máa rí nìyí, tó bá ti ṣe èyí, tó máa rí nìyí.
Tó bá ti ṣe nǹkan tó máa rí Ìyẹn ni iṣẹ́ àdúrà. Ètò àdúrà yìí, ẹ jẹ́ ká wo ètò àdúrà, ẹ jẹ́ ká wo ètò àdúrà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣé Bíbélì ló ṣe àgbékalẹ̀ ni, àbí ìlànà ni, àbí àdádálẹ̀?
Well, a ò lè pè ní àdádálẹ̀. Bó jẹ́ pé àwọn àdàbàwọ́ ètò àdúrà wà, ṣùgbọ́n ní Bíbélì pàápàá náà, a rí àwọn ètò ìgbékalẹ̀ àdúrà èyí tí Ọlọ́run fúnra rẹ̀ sọ fáwọn ìránṣẹ́ rẹ̀ pé ẹ̀yà lọ ṣe báyìí, nítorí pé wọ́n fẹ́ achieve nǹkan kan, lọ ṣe báyìí, lọ ṣe báyìí, tẹ́ pé àwọn èèyàn wọ̀nyẹn sì ṣe, tàbí tí a ta ìtọ́wọ́ ẹ̀mí darí wọn tí wọ́n sì ṣe, tó dẹ̀ ní result, tó ní èsì.
Èsì.
Tó ní èsì. So ìyẹn ni wọ́n sọ pé a rí àwọn àgbékalẹ̀ Bíbélì tó fi ìdí ètò àdúrà Múlẹ̀.
múlẹ̀.
Ṣùgbọ́n bó tilẹ̀ pé lónìí ohun tí à ń rí ni ẹbọ tí kì í ṣe ètò.
Tí kì í ṣe ètò.
Tí kì í ṣe ètò. Ṣùgbọ́n ètò ni ohun tẹ́ pé ohun tí àwọn nǹkan wà jẹ́ pé Ọlọ́run náà ló ṣe wọ́n, tó dẹ̀ àwa lò wọ́n bí àpẹẹrẹ àbí tí a fi pàrókò. A ní ilé àwọn bàbá wa láyé ìjọ́un, wọ́n ń pè kékeré kan ní àròkò. Tí n bá fẹ́ pé ẹgbẹ́ lẹ́ni tí wà nínú wàhálà àti ìjọ̀gbọ̀n tipẹ́tipẹ́, ó dà pé wàhálà yìí sú mi, mo fẹ́ ká jọ wà ní àlàáfíà. Ó ní ohun tí máa fi ránṣẹ́ sí.
Tó máa fi mọ̀ pé nǹkan tó mú wá
Tí bá ti wò ọ̀dàpọ̀ ẹgbẹ́ ni ó dà pé kò fẹ́ jà mọ́ o, ó fẹ́ ká jọ wà ní àlàáfíà. Ó pàrokò ránṣẹ́ nìyẹn. Nǹkan kan ló máa fi ránṣẹ́ bí àmì, bí àmì. Tó bá dẹ̀ pé ṣó fẹ́ pé ó yá lọ́múra lẹ̀ o, mo fẹ́ dojú ìjà kọ ẹ́, nǹkan kan ló máa fi ránṣẹ́ bí àmì. Kódà ọ̀pọ̀lọpọ̀ ìgbà ní àwọn bàbá gbà yá àwọn bàbá wa, wọn kì í sábà sọ̀rọ̀. Tọ́ba àmì ló máa ń fi ránṣẹ́.
Ránṣẹ́.
Àmì ló máa fi ránṣẹ́ ló máa sọ ohun tí ẹni yẹn ń sọ láti ọkàn ẹ̀ wá àti irú èsì Tó fẹ́ gbà.
tó fẹ́ gbà.
Bẹ́ẹ̀ gan náà ni ohun tí à ń pè ní ètò àdúrà Ṣe rí.
ṣe rí. Ìyẹn ni wípé tá a bá ṣe, a fi ń pa àrokò ránṣẹ́ ni pé Bíbélì náà sì fi ìdí ẹ̀ múlẹ̀ láwọn ibìkan, láwọn àwọn ibo láti.
Roko sí ẹlẹ́dàá wa. Bẹ́ẹ̀ni. Àbí ibi tí Ọlọ́run fúnra ẹ̀ tí wàá sọ pé ṣe báyìí. Ẹ̀rí fún àpẹẹrẹ, ẹ jẹ́ ká wò láti ìgbà láti ọwọ́ Mósè. Nígbà tí Mósè dé tí òkun pupa sí, ẹ̀rí Ọlọ́run fúnra rẹ̀ ló ń gbà tí àwọn mú ó ṣẹ̀rẹ̀ sí ń pariwo, tó ń sọ̀rọ̀, tó ń kùn nǹkan. Mósè náà, kí la fẹ́ ṣe báyìí? Ó sọ ní, ó ní láti ṣe yẹn. Ọ̀pọ̀ ló wà lọ́wọ́ ẹ ní ọ̀pá.
Ọ̀pá.
Ẹ̀yà fi ọ̀pá yẹn nà sí òkun. I don't know bí a ní Mósè gan mọ nǹkan tó lè tì díẹ̀ Jáde.
jáde.
Ok, ṣùgbọ́n tó bọ́lọ̀ ń sọ pé kí n nà sí òkun, ó lè nà sí òkun. Ìyẹn ti àṣẹ láti ọ̀dọ̀ Ọlọ́run fúnra rẹ̀ wá. Bó lè ṣe nà sí òkun, òkun dẹ̀ pínyà, àwọn Ísírẹ́lì kọjá. Ẹ̀rí pé ọ̀pá tó wà lọ́wọ́ ẹ̀ yẹn ọ̀pá ni, ṣùgbọ́n a ní kó nà sókun. Tàbí ká lè fúnra rẹ̀ òun fúnra ẹ̀ ní ìtumọ̀. Ọ̀pá ó ní ohun tó túmọ̀ sí, ṣùgbọ́n nítorí pé ohun Ọlọ́run dàpọ̀ mọ́, Ọlọ́run jẹ́ kó mọ̀ pé àṣẹ kan ló dúró lọ́tọ̀, ó nà ọ̀nà dẹ̀ là. So àwọn ètò àdúrà A rí nígbà tí ànádà àpẹẹrẹ, nígbà tí omi korò ní Mara, àwọn ẹ̀wọ̀n òlé wa bá wí ìtẹ̀dó ìlú dára.
ara àwọn nìyẹn.
Omi rẹ̀ korò, ilẹ̀ rẹ̀ ṣá. Wòlíì ní Elisha ní kó lọ bu iyọ̀ wá, kó lè bù sínú àwo tuntun. Nígbà tó ń bù sínú àwo tuntun, ó wá lọ síbi orísun omi yẹn, ó wá bu iyọ̀ yẹn sí orísun yẹn. Nígbà tó bu iyọ̀ yẹn sí orísun yẹn, Bíbélì jẹ́ pé ó ní ó sọ pé láti sìn lọ kì yóò sí ikú tàbí aṣálẹ̀ mọ́. Ó ní a sì sọ omi Mara àsọ di dídùn. Láti ìgbà yẹn, ìyàtọ̀ bá omi yẹn. Ó di méjì.
Ó di méjì.
Jésù Olùgbàlà fúnra rẹ̀, nígbà tí ó wà nínú ayé tó ń ṣe àwọn iṣẹ́ àmì oríṣiríṣi, a rí iṣẹ́ àmì tó fi ohùn ṣe pé ẹ̀yà kí ìwọ lè ríran, ó dẹ̀ ríran. Ẹ̀yà arẹni tó fà dìde, tó dẹ̀ dìde, tó rìn. A lè ti bí jẹ́ kó ti bá àwọn kan pàdé, àwọn afọ́jú kan pàdé tó ṣẹ̀ṣẹ̀ mú itọ́ tó fi ń po iyẹ̀ amọ̀ tó lẹ̀ mọ́ wọn ní ojú, tó ṣẹ̀ṣẹ̀ kán lọ wẹ̀ ní Odò.
Iyẹ̀pẹ̀ odò.
Wọ́n sì ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́. Ẹni tí ó pàṣẹ pé kójú là, tójú dẹ̀ là, tó wá dijọ́ kan tó ṣẹ̀ṣẹ̀ wá ṣẹ̀ṣẹ̀ ń ṣe ètò, tó ṣẹ̀ mú amọ̀ tó fi tọ́pù, tó ṣẹ̀ fi lẹ̀ wọ́n lójú, tó ṣẹ̀ kán lọ sódò. Kì í ṣe pé agbára ohun yẹn ò sí bẹ́ẹ̀ mọ́, ṣùgbọ́n ó yẹ kí a mọ̀ wípé oríṣiríṣi ọ̀nà ni Ọlọ́run ń gbà láti bá àwọn tiẹ̀ pàdé, àti oríṣi ọ̀nà ni Ọlọ́run nìyẹn Ọlọ́run pápá lè bá wa Ọlọ́run pàdé nípa àwọn àmì kan tàbí òmíràn.
Bàbá wa, ṣé láìsí ètò àdúrà yìí, ṣé àdúrà Kìrìsìtẹ́nì kò lè gbà ni?
Kì í ṣe pé àdúrà Kìrìsìtẹ́nì ò lè gbà láìsí ètò àdúrà. Àdúrà lè gbà láìsí ètò àdúrà. Àwọn ìgbé ayé kan wà, mo ti sọ pé lẹ́ẹ̀kan gbà kan lẹ́ẹ̀kan pé iṣẹ́ àdúrà dúró lọ́tọ̀, ètò àdúrà dúró lọ́tọ̀. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọlọ́run a ò ní iṣẹ́ àdúrà lọ́wọ́ la ṣe ń wá ètò àdúrà káàkiri. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọlọ́run ò ní iṣẹ́ àdúrà lọ́wọ́ la ṣe ń wá ètò àdúrà káàkiri. Nítorí pé iṣẹ́ wa jìnnà sí àdúrà àbí sí ohun tí à ń fẹ́. So ní ó fi jẹ́ pé ńgbà mìíràn, lọ́pọ̀lọpọ̀ ìgbà ni ètò àdúrà ṣe máa necessary láti ṣe ìrànlọ́wọ́ fún.
láti wọlé wá
Ṣùgbọ́n ní tí a bá ní iṣẹ́ àdúrà lọ́wọ́, tá a bá ní iṣẹ́ àdúrà, tí iṣẹ́ wa bá jọ mọ́ àdúrà, a lè má nílò àdúrà, ètò àdúrà lọ títí.
Bàbá wa, irú àwọn iṣẹ́ wo la lè pè ní iṣẹ́ àdúrà?
Ẹ ṣé. Iṣẹ́ àdúrà ó wà explicit ní Bíbélì. Bíbélì tẹ̀ fẹ̀dí ẹ̀ múlẹ̀ bí kan nínú Psalm 18, lọ́wọ́ sàbí ẹbí verse 40 sọ ní, fún aláàánú èmi ò fi ara mi hàn ní aláàánú. Ẹgbẹ́ lónìí, ọ̀pọ̀lọpọ̀ a máa sọ pé mò ń wá ṣe àánú, mò ń wá ṣe àánú, mò ń wá ṣe ẹ̀, mò ń wá ètò àánú àbí iṣẹ́ àánú. Ṣùgbọ́n ètò àánú lè wà kéèyàn wá kiri kó má ṣiṣẹ́ àánú. Bíbélì ti fìdí ẹ̀ múlẹ̀ pé tó bá ṣe àánú ló máa rí àánú gbà. So ìgbé ayé ẹlòmíràn tí ò bá rí àánú, nítorí pé kò ṣiṣẹ́ àánú, ni àánú Ọlọ́run ṣe tẹ̀ lọ́wọ́. So mo fi àpẹẹrẹ ìránṣẹ́, ẹ̀rí ìránṣẹ́ Ọlọ́run kan mo fẹ́ fi ṣe àpẹẹrẹ. Ìránṣẹ́ Ọlọ́run ló give testimony kan ní ọjọ́ kan. Ó ní nígbà tí òun wà nínú ara tó ń ṣiṣẹ́ ara lójú méjì, ó ní òun ò ka àwọn ikọ̀ Ọlọ́run kún. Ó ní ìgbàgbọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó ní ìgbà tó ayé tó àtúkà kan, Ọlọ́run ní kó òun bọ́ sínú iṣẹ́ ìránṣẹ́ ní kíkún. Ó kọ́ bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀, ó sì ń pa iṣẹ́ ara pàtẹ́, ó bọ́ sínú iṣẹ́ ìránṣẹ́ kó wà fún ní orí ọ̀fẹ́ iṣẹ́ ti ara mọ́. Ó ní nǹkan tó wáyà lẹ́nu ni pé nígbà tó ń bọ́ sínú iṣẹ́ ara, tẹ̀sínú iṣẹ́ ẹ̀mí rádà, ó ní gbogbo ẹ̀ wá sí òun ò ráàánú gbà, òun ò gbọ́kàn. Ó ní wọn àṣẹ bẹ́ẹ̀ náà ló ṣe lé tó báyìí ni. Ó lóun dẹ́rìí táwọn ìránṣẹ́ Ọlọ́run máa ń jẹ́rìí tó ń give testimony Sagbára Ọlọ́run, bọ́lọ́run ṣe ń ṣèyanu lórí ìwé.
sagbára Ọlọ́run.
Ó ní wá lọ sórí òkè ní ọjọ́ kan, ó ní wá lọ gbé ẹ̀bẹ̀ kalẹ̀ wọ́n, Olúwa, kí ló dé tí gbogbo ìwọ́n ní báyìí? Ó bẹ̀rẹ̀ sí ń gbàdúrà, òun gbàdúrà, òun gbàdúrà. Nígbà tó ń gbàdúrà dé level kan, ó ní ìgbà tó ń gbé òun lọ ní orí àpáta bíi tí òun sùn sí. Ibi tó òun sùn sí yẹn, ó ní òun kàn rí pé òun dédé bára òun lójú ràn. Ó ṣùgbọ́n lójú ràn yẹn, bí ìgbà tó òun feel pé ibi tó òun sùn yẹn, òun feel pé ẹnìkan dúró ní Ìgbèrí òun.
Ibẹ̀.
Olúwa question pé òun béèrè fún àánú. Oníyẹn ṣàánú. Ìgbà tí wọ́n wà nínú ara, ìránṣẹ́ Ọlọ́run mélòó ìwọ ṣàánú fún, tí wọ́n náà wá wà nípò ẹ̀sìn tó wá ń béèrè fún àánú? Ó ní ẹnìyẹn náà ní feeling yẹn pé ẹnìyẹn dúró níbi ìgbèrí òun. Olóṣù àgbègbè àwọn question lọ. Ó nígbà tó wọ́n tó máa fi kúrò ní ìgbèrí yẹn, tó wá padà sára. Ó ní ibi tí òun ti wá yí àdúrà padà sí pé kọ́lọ́jọ́ kó dáríjì òun kọ̀ọ̀kan. Ó lóòótọ́ wà tó ń dẹ̀ wà ní ẹnu ara iṣẹ́ ara lóòótọ́. Ó ní òun bàbá àti náwó sí láti ń ṣàánú fún èèyàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó ní ọ̀hún àkíyèsí pé wọ́n náà ò ṣiṣẹ́ àánú dípò tó fẹ́ fi rí àánú gbà. Ọ̀rọ̀ Ọlọ́run dẹ̀ fẹsẹ̀ múlẹ̀ pé ní fún aláàánú lèmi ò fi ara hàn ní aláàánú, fún ọlọ́kàn mímọ́ lèmi fara mi hàn ní mímọ́, fún ẹni dídúró ṣinṣin lèmi fara mi hàn ní dídúró ṣinṣin. Ó wá sọ nípa pé fún ọlọ́kàn wíwọ́ èmi yóò fi ara mi hàn ní òróǹro. Ọlọ́run máa fi ara ẹ̀ hàn gẹ́gẹ́ bí irú ohun tí a jẹ́ àti irú ohun tá a fi gbé ayé wa ṣe. Nínú Bíbélì, àwọn bàbá wa wọ́n lè wọ́n sọ pé pẹ́nìkan máa ń ṣiṣẹ́ àdúrà, tọmọ aráyé bá ń ṣépè fún, ó ní àdúrà ló máa máa rí. Ó ní bẹ́ẹ̀ nìkan wáyé ń ṣiṣẹ́ ègún tí gbogbo èèyàn fojoojúmọ́ gbàdúrà fún, ó ní ibi ló máa máa tọ̀ ọ́ wá. Ó sì kì í ṣe iṣẹ́ tá a ṣe ní àdúrà wa tí ó máa mú tó máa wá fún wa.
Padà wá fún
Olóòmù jẹ́ pé gbólóhùn tó kọ́mọ̀ jù pé nítorí tí ìwọ ti ṣe èyí, for you have done this, then expect this. Ṣùgbọ́n tó pé àkín lè ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ àdúrà, òun ló jẹ́ pé a ṣe máa ń sábà wá ètò àdúrà. Ẹ jẹ́ pé ètò àdúrà yẹn fúnra rẹ̀ gan gbà mí tàbá tó ṣe, wọ́n á tún máa sọ ká tó lọ ṣiṣẹ́ àdúrà kún.
Bí irú àwọn iṣẹ́ àdúrà wo?
Ẹ̀rí pé gbà mí tàbá ṣètò àdúrà pẹ̀lú mi tán, wọ́n á ní ẹ kó wẹ̀ ẹ́, kó ṣe gbá, kó ṣàwo. Ìbá tiẹ̀ tí èyí tó jẹ́, wọ́n á tún ní tó bá yẹ ṣe tán, make sure kó ṣètọrẹ àánú. Tó bá ti ṣe tánjọ́ yẹn, tó bá ti wẹ̀ ìwẹ̀ yẹn níjọ́ yẹn, tó bá ti ń lọ, dípò ṣètọrẹ àánú mẹ́ta fún aláìní, dípò ṣètọrẹ àánú mẹ́ta fún aláboyún, dípò ṣètọrẹ àánú kan fún ìránṣẹ́ Ọlọ́run, depending on àfojúsùn. Wọ́n lè ní kẹ́lẹ́ lọ ṣètọrẹ àánú fún arúgbó táyé wọn darí ẹ̀ pé yẹn pé òun fẹ́ àánú, ṣùgbọ́n àwòrán náà kọ́kọ́ lọ ṣiṣẹ́ àánú, lọ gbin àánú kó lè ká àánú.
Ìyẹn ni ibi tí ètò àdúrà ti dàpọ̀ mọ́ iṣẹ́ àdúrà. Lórí ètò Ohùn Àwọn Kérúbù lórí Facebook la wà, níbi tí a ti ń sọ̀rọ̀ lórí kókó ọ̀rọ̀ ètò àdúrà, iṣẹ́ àdúrà. Òun ni kókó ọ̀rọ̀ tí à ń gbéyẹ̀wò ní òní. 08165537283 ní nọ́mbà tí ẹ ní àǹfààní láti pè wọlé sí. 08165537283 ní nọ́mbà tí ẹ ní àǹfààní láti pè wọlé sí. Ètò àdúrà, iṣẹ́ àdúrà ní kókó ọ̀rọ̀ tí à ń gbéyẹ̀wò pẹ̀lú bàbá wa nínú Olúwa tí wọ́n jẹ́ bàbá ládùúrà fún Agbèmímọ́ Ọlọ́run Alààyè, ìjọ Progressive International C&S Church, Àgọ́ Ìtùnú Aládùúrà tó wà ní Alágbádá bus stop ní Ìjẹ̀gùn ní Ìkọ̀tún ní ìpínlẹ̀ Èkó. Bàbá wa, ẹ̀kọ́ àtótónu àtẹ̀kọ́.
Ṣé olóòtú.
Àwọn wo ló lẹ́tọ̀ọ́ láti pèsè ètò àdúrà àti ìgbà wo ni a nílò láti lo ètò? Ìpele wo nìkan máa dé ká tó sọ pé jẹ́ ká lo ètò sí?
Ẹ ṣé. Tí wọ́n sọ pé àwọn ló lẹ́tọ̀ọ́, wọ́n sọ pé ètò àdúrà, àwọn wòlíì lọ́lọ́run fún lórí ọ̀fẹ́. Àwọn wòlíì lọ́lọ́run fún lórí ọ̀fẹ́ gẹ́gẹ́ bí ìpè wọn. Ìdí ni wípé a pè ní àròkò, ṣùgbọ́n ó ní àwa má rí dídí iṣẹ́ rẹ̀ tẹ́nìkan kò lè mọ̀, àfàwọn tá a fi ìran náà hàn ló mọ ìjìnlẹ̀ rẹ̀. Yẹ̀sí táwa sọ̀rọ̀ pé pa ajíhìnrere, àpọ́stélì, olùkọ́ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n àwọn wòlíì ni a máa ń sábà pé wọ́n máa ní ìmọ́nú Ọlọ́run nípa ọ̀nà kan tàbí òmíràn, because ayé àwọn jẹ́ pé Ọlọ́run ń bá sọ̀rọ̀. Tá bá rí ẹnikẹ́ni tí kò ní ìpè tàbí ìfòróróyàn yẹn tó bá ṣe àdábọwọ́ gbé ètò kalẹ̀, ó ṣeé ṣe kó yí lọ́wọ́, torí pé àwọn nǹkan tá a fẹ́ lò máa ní ìtumọ̀. Ó máa ní ìtumọ̀. Ìkíní, bóyá nípa ìṣẹ̀dá. Gbogbo àwọn nǹkan yẹn náà, ó ní àṣẹ kan tó ti ní
Tó di ká lò wọ́n.
Kó tó di ká tó lò wọ́n, ó ní àṣẹ kan tán láti ọ̀dọ̀ Ọlọ́run alààyè. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ẹ rí i pé ẹni tó fẹ́ àánú, tó fẹ́ àánú, a ní ọ̀yá, àbí tó fẹ́ ìbùkún, àwọn nǹkan kan tó jẹ́ ìṣẹ̀dá Ọlọ́run tó jẹ́ pé Ọlọ́run ti dá, jẹ́ pé wọ́n ò ní problem kankan kan tó sèso la máa lò, tàbí kán gba ìtọ́ni láti ọ̀dọ̀ Ọlọ́run wá, gẹ́gẹ́ bí Mósè ti gba ìtọ́ni nípa ọ̀pá pé lọ mú ọ̀pá, kò fi ṣe báyìí.
Látọ̀dọ̀ Ọlọ́run.
Ẹ jẹ́ ká wo ti odò Mara tó di dídùn. Ẹ rí i pé kò sí nǹkan tí Èlíṣà béèrè ju pé ẹ lọ mú
àwo wá.
Iyọ̀ wá. Kí ni iṣẹ́ iyọ̀? Láti mú nǹkan dùn. Wọ́n ní nǹkan yìí korò, wọ́n lè fẹ́ kó, wọ́n fẹ́ mú ìkorò ẹ̀ kúrò. Tàwa pé nǹkan korò, nǹkan àtẹ́, nǹkan tí ò dùn lẹ́nu, wọ́n dẹ̀ fẹ́ mú dùn. Bíbélì dẹ̀ sọ fún wa pé ẹ̀yin ni iyọ̀ ayé. Bí iyọ̀ bá ti di òbu, kò ní ránú wọn, kí la fẹ́ fi mú dùn? Iṣẹ́ tí iyọ̀ ń ṣe láti mú nǹkan dùn. Ẹ rí i pé níbẹ̀ yẹn, kò ní kó lọ mú epo wá, kò ní kó lọ mú òróró wá, ó dà, iyọ̀ ní kí ẹ lọ mú wá. So gẹ́gẹ́ bí àṣẹ tadé fún iyọ̀ láti turn àtẹ́ tàbí nǹkan sí adùn, àmú iyọ̀ àfi ṣàpẹẹrẹ tó Olúwa, nǹkan yìí láti mú nǹkan dùn ló ṣe é fún. Èkejì, kí ni colour iyọ̀? Funfun. A lè rí colour míì nínú iyọ̀. Kò sí ẹ lọ wá iyọ̀ pupa wá, ẹ lọ wá rárá. Funfun. Oníṣẹ́ tí yẹn náà, oníkan tí yẹn náà ṣe dẹ̀ nígbà tí wọ́n bá tún ṣètò yẹn náà, kẹ́kẹ́ níta fẹ́ ṣètò fún kó kíyè sára irú ohun tó ní kó mú wa, ìgbà tó ní kó lọ mú nǹkan wá, àbíkọ́ mi máa lo nǹkan báyìí, ọ̀tá tí ń sọ fún nǹkan tó ń fún ẹ̀ gbọ́dọ̀ ti ṣàtúnṣe nínú ayé ẹ̀. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, àwọn nǹkan tí a máa ń lò fún ètò àdúrà yẹn gan ń bá wa sọ̀rọ̀ lọ́tọ̀. Òun ló fi jẹ́ pé ní ọ̀pọ̀lọpọ̀ wáyé tẹ́lẹ̀ bá ṣe ètò àtọ́wá ṣe ètò àdúrà fún ẹlòmíì tán, ohun tó yẹ kó ṣàtúnṣe nínú ayé tí ó bá ṣe ètò ẹ̀ á ṣiṣẹ́ jẹ́ nítorí kí a lè fi agbára Ọlọ́run hàn. Kó tó dijọ́ mélòó kan, àtúnyẹ ẹ sísà iṣẹ́ tẹ̀ ṣe nígbà yẹn, mo tẹ̀ rọ́wọ́ Ọlọ́run gbà yẹn, ṣùgbọ́n kó tó tóṣù kan, ó tútù bẹ̀rẹ̀ sí í ṣe Bákan.
bákan.
Ohun tó yẹ kó kíyèsí, kò kíyèsí. Illustration máa lo ibi Elisha àti odò Mara yẹn, yàtọ̀ sí pé iyọ̀ yẹn máa mú nǹkan lò, iyọ̀ fúnra rẹ̀ funfun ni. Àwo tán fẹ́ tí wọ́n fẹ́ gbé, tán fẹ́ bu nǹkan láti inú ẹ̀ jáde, wọ́n pè ní àwo tuntun. Àwo tuntun.
New and white.
New and white. And that new, ó túmọ̀ sí pé ilẹ̀ yẹn fúnra rẹ̀ kì í ṣe aṣálẹ̀ originally. Àwọn náà fúnra wọn sọ wípé ìtẹ̀dó ìlú yẹn ó dára, ṣùgbọ́n omi ẹ̀ wá korò. Ilẹ̀, báwo ni ìtẹ̀dó ìlú ṣe dára tó omi wá korò? Ó túmọ̀ sí pé ilẹ̀ Ọlọ́run sọ fún wa, Bíbélì sọ fún wa pé gbogbo ohunkóhun tí Ọlọ́run ṣe, kíyèsí, dáradára ni. Na ó túmọ̀ sí pé a ṣe ìtẹ̀dó ìlú yẹn, ó dára, ìṣe àti ìwà àwọn tó wà níbẹ̀ ló padà sọ omi rẹ̀ di kíkorò, pé alápọ̀ ìbáwí àbí ìbínú Ọlọ́run. So ó túmọ̀ sí pé they have to make themselves clean, and that is the whitish aspect Of the salt.
of the salt.
Then láti jẹ́ àwo tuntun, ó ní kí ẹ sì di tuntun nínú ẹ̀mí inú yín. That means they have to renew their attitude, their way of living. Òun ló jẹ́ pé kì í ṣe inú àwo ìdọ̀tí, kì í ṣáà máa wo kan wá. Àwo tẹ máa mú wá látẹ tẹ máa lò láti inú ẹ̀, ó gbọ́dọ̀ jẹ́ àwo tuntun. Yẹn ni pé òun ló fàdé lórílẹ̀‐èdè wa lónìí, we have many gifted men of God, many anointed men of God, full of anointing. Síbẹ̀síbẹ̀, rí pé orílẹ̀-èdè wa, pẹ̀lú gbogbo àdúrà ìṣòro pẹ̀wá wà lóru mọ̀jọ́, ẹ máa gbàdúrà àwọn ìjọ lókè rere nítòsí, Olúwa Ọlọ́run Olódùmarè, tí wọ́n máa gbàdúrà kíkan kíkan, síbẹ̀ nǹkan tí ìjọ dọ́gba. The reason ni pé à ń gbàdúrà ní àòdì tuntun. The reason ni pé orísun tí a ti ń gbàdúrà tá a ti mú nǹkan jáde, ó sì dọ̀tí. So àwọn nǹkan wọ̀nyí ni àwọn nǹkan tí ètò àdúrà máa ń sábà ní tó nínú. Ó ní àwọn àṣírí ìjìnlẹ̀ tí a ò kà kún, ó ní wọn nínú. Ẹnìkan sọ pé wọ́n ní kóun lọ Wọn náà fẹ́ ṣìṣẹ́gun fóun. Bó tilẹ̀ mo gbàgbọ́ pé mo ẹ̀kẹ́ personal pé wọ́n pé àwọn nǹkan wà lẹ́ pé a ò nílò láti ṣe láti rí àwọn nǹkan wọ̀nyẹn. Ṣùgbọ́n nítorí pé wọ́n fẹ́ ṣẹ́gun fún, ó wá sọ fún ìjọba náà ní kò lọ lọ àgbọn, kò tó fẹ́ fàgbọ́n ṣe, wọn ní kò fi ṣiṣẹ́, kò fi gbá, kò ṣàwó, kò fi nura nǹkan kan. Well, ìgbàgbọ́ tí wọ́n nìyẹn. Ìgbà tó ní kò fi nura, kó wá lọ síbi kan, kó ń fọ́ mọ́ àpáta. Ọ̀rẹ́ rìn ó ní ìyẹn túmọ̀ sí pé ọ̀tá ẹ̀ ló fọ́ àgbọn mọ́. Ó ní ẹ wọ́n sọ pé tó bá ti fọ́ yẹn, ṣùgbọ́n kí nìkan tó kíyèsí pé ǹjẹ́ ìgbà tó fọ́ àgbọn yẹn tó fọ́, kí ni inú ẹ̀ ṣe rí? Ó ló funfun. Wọ́n á ní àgbọn tó fọ́ tó rí tó inú ẹ̀ tó fún yẹn, ó ti ń pòwe fún wa fúnra rẹ̀. Torí àwọn bàbá sọ nínú kí ni sọ pé inú mímọ́ ó jà ó ju ògùn lọ. That means if you want to achieve victory, o gbọ́dọ̀ jẹ́ onínú mímọ́. Èmi sọ fún wa pé ẹ wá àlàáfíà pẹ̀lú gbogbo ènìyàn, pẹ̀lú ìwà mímọ́. Láìsí èyí, kò sẹ́ni tó lè rí Ọlọ́run. So tẹ́ wá wo àwọn nǹkan yẹn pé ètò àdúrà tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, tàwa tilẹ̀ rí ìjẹ́ pé tinú ìmísí Ọlọ́run jáde wá pé tá a darí èèyàn pé yá lọ ṣe báyìí, lọ ṣe báyìí, Ọlọ́run fẹ́ ṣiṣẹ́, ó yẹ tó fẹ́ kó kọ́ ẹ̀kọ́ kan nínú ẹ̀ láti wò pèsè.
láti inú
Tí bí ìgbà sọ pé ẹ̀kọ́ òwe lára igi ọ̀pọ̀tọ́. So then tá bá ń pa òwò, tá bá darí, tẹ́mi bá darí wa pé ká ṣètò àdúrà, that's why pé ọ̀pọ̀lọpọ̀ ìkùnà àwa ìránṣẹ́ Ọlọ́run lọ́pọ̀lọpọ̀ gbà nìyẹn. Sí by the time ká lè gbà pé ẹ̀mí sọ iṣẹ́ kan kalẹ̀ pé ó yẹ lọ ṣiṣẹ́ báyìí fún lágbájá, lọ ṣiṣẹ́ báyìí fún lágbájá, ẹ̀kẹ́sẹ̀ kí a lè wà nínú ẹ̀ láti mọ ohun tí ẹ̀mí yẹn ń sọ, àṣírí ìjìnlẹ̀ tẹ̀mí yẹn ń sọ, láti jẹ́ kẹ́ni pé dóò fẹ́ lọ ṣiṣẹ́ báyìí o, ṣùgbọ́n kíyèsí nǹkan báyìí, kíyèsí nǹkan báyìí. Àwọn bàbá wa nínú ẹ̀sìn ìṣẹ̀dálẹ̀ tí wọ́n wà tó wáyá ní nǹkan tí odù fáyé ń sọ nìyí. So nǹkan tí revelation yẹn ń sọ fẹ́ni yẹn, sọ fún iṣẹ́ tó fẹ́ ṣe ló lọ concentrate lórí.
A ò sọ fún nìkan la sọ Fún.
So tó bá yá, àánú Ọlọ́run àti tó pàtí porúkọ Ọlọ́run sí, á jẹ́ kí iṣẹ́ yẹn kó farahàn. Ṣùgbọ́n nítorí pé ẹni yẹn, nǹkan tó yẹ kó kíyèsí nínú ohun tí ohun yẹn mú jáde kò kíyèsí, kó tó di yọ̀wẹ̀ ló kan, ọwọ́ àgbo ti padà sẹ́yìn.
A tún padà sẹ́yìn. Lórí ètò ohun àwọn kérúbù làwà, 08165537283 ní nọ́mbà tí ẹ ní àǹfààní láti pè sí lórí ìta ẹ. A ó tẹ bá pè wọlé, a ó gbé ìpè yín lọ́wọ́lọ́wọ́ báyìí. Ètò àdúrà àbí iṣẹ́ àdúrà ní kókó ọ̀rọ̀ tí à ń gbé yẹ̀wò lónìí. A dúpẹ́ lọ́gbọ́n ẹ̀ tí ẹ ti darapọ̀ mọ́ wa, kétékété là ń wò yín níbẹ̀. A dúpẹ́, a dúpẹ́ lọ́wọ́ yín. 08165537283 ní nọ́mbà tí ẹ ní àǹfààní láti pè sí. Tẹ́ ẹ bá ti pè, a ó gbé ìpè yín lọ́wọ́lọ́wọ́ báyìí. Jẹ́ ká mú orin ẹ̀mí wá láàrin ìṣẹ́jú díẹ̀ kábídá tọ́mi. Ẹ ṣeun púpọ̀ wípé wà pẹ̀lú wa.
Gbogbo ayé gbèjì.
A ní ìpè kan, a ní ìpè kan. Hello, hello.
Ẹ kú àárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Ṣé ohun Àwọn kérúbù?
Àwọn kérúbù? Bẹ́ẹ̀ ni sà, ẹ káàbọ̀ sórí ètò sà. Kí lórúkọ yín àti bọ́lẹ̀ tí ń pè wá sà?
Orúkọ mi ni Adémọ́lá Babátúndé.
Ẹ káàbọ̀ sórí ètò sà, bàbá wa Adémọ́lá Babátúndé, láti bọ́lẹ̀ tí ń pè.
Mo ń pè lọ́wọ́lọ́wọ́ báyìí láti orílẹ̀ Ìlógún ní Ògùn State.
Ok, ẹ káàbọ̀ sórí ètò, à ń gbọ́ yín sà.
Ẹ ṣe olójú.
Yes sà.
Ẹ jọ, mo ní ìbéèrè fún àwọn bàbá, mo kí wọn, wọ́n kú atótónu láti àárọ̀.
Yes sà.
Agbára Ọlọ́run, Ọlọ́run á jogún ẹ̀mí tí wọ́n lò yìí, Ọlọ́run á sì jẹ́ kó máa tẹ̀síwájú.
Àmín.
Lágbára Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ wọn àníjọba.
Àmín.
Atótúnu wọn ní agbára Ọlọ́run, ìjọba àníkún ṣàwátì.
Àmín.
Mo fẹ́ kí àwọn bàbá wa tún ìbéèrè kan tí mo fẹ́ bè lọ́wọ́ wọn. Ó ní pé Wọ́n ń sọ̀rọ̀ nípa ètò àdúrà.
Bẹ́ẹ̀ ni.
Now, nínú ètò àdúrà yìí, fẹ́ kí àwọn bá tún là á lọ́yẹ̀ torí àwọn èèyàn tí wọn ò ní ọ̀pọ̀lọpọ̀ ìmọ̀. Ìjẹ́ ètò àdúrà àti ẹbọ ṣíṣe, ìjẹ́ wọ́n jọra wọn bí sà? Kan tí mo fẹ́ káwọn bàbá wa bá wa wọ́n là wá ní ọ̀yẹ́ nìyẹn sà.
Pé ǹjẹ́ ètò àdúrà àti ẹbọ ṣíṣe, ṣé wọ́n jọra wọn bí?
Ẹ ṣe jẹ́ wọ́n jọra wọn bí?
Ó dáa, ẹ ṣé, àwọn bàbá yóò dá yín lóhùn. Ṣé kán dá yín lóhùn báyìí àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Ó dáa, bàbá wa.
Ẹ ṣe lóṣù.
Ẹ ṣé, Olúwa yóò wà pẹ̀lú wa.
Àmín.
Ètò àdúrà àti ẹbọ ò dàpọ̀. Ẹbọ wà lọ́tọ̀. Ẹbọ wà lọ́tọ̀. Ètò àdúrà wà lọ́tọ̀. Ọmọ Ọlọ́run ò nílò láti ṣẹbọ, torí ẹbọ kan ṣoṣo ta ṣe fún wa àti fi Kristi ṣe ẹbọ fún wa. Mo dúró pẹ̀lú ìgboyà ti sọ wípé ohunkóhun tó bá ti dàpọ̀ mọ́ ẹ̀jẹ̀, ẹbọ ni.
Ohunkóhun tó bá ti dàpọ̀ mọ́ ẹ̀jẹ̀, ẹbọ ni.
Ẹbọ ni. Ní ìgbà májẹ̀mú láéláé ni Ọlọ́run fún àwọn èèyàn ní oore ọ̀fẹ́ pé ẹ lọ ṣe báyìí, ẹ lọ ṣe báyìí, ẹ lọ ṣe báyìí lórí pẹpẹ. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tá ti da pẹpẹ àtijọ́ wó, tá ti gbé pẹpẹ mìíràn nípasẹ̀ Kristi olùgbàlà, tó sì ti fi ẹ̀jẹ̀ tiẹ̀ ṣe ẹbọ ayérayé lẹ́ẹ̀kan tí a ò ní láti máa ṣàtúnṣe rẹ̀ mọ́. Ohunkóhun tó bá ti di pé ẹ lọ mú pẹ́pẹ́yẹ, lọ mẹ́yẹlé, a máa pa màálùú, a máa tàjẹ̀ sílẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, nínú ìlànà ìgbàgbọ́, ẹbọ ṣíṣe ni. Àti pé àwọn èèyàn ṣì wà ní ìfọ́jú ọkàn àti òkùnkùn síbẹ̀. Ṣùgbọ́n tá a bá sọ̀rọ̀ ètò àdúrà, àwọn nǹkan kan wà tó tàn jẹ́ àmì bí iyọ̀, irú èyí tí mo sọ nínú Bíbélì lẹ́ẹ̀kan, irú èyí tí Kristi olùgbàlà fúnra ẹ̀ ṣe, àtàwọn nǹkan kéékèèké mìíràn.
Ẹ̀ẹ̀kan.
Ṣùgbọ́n ìdíwá ti lára pé à ń gba ẹ̀mí tàbí à ń la ẹbọ, ẹ̀jẹ̀ lọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹbọ paraku ni, kì í ṣe ìlànà ìgbàgbọ́.
Ẹbọ ni.
Ẹbọ ni. Àti dá pẹ́pẹ́yẹ wó tipẹ́tipẹ́. Àti dá pẹ́pẹ́yẹ wó tipẹ́, ìlànà ẹ̀sìn òkùnkùn ni. Kristi ni ẹbọ. Àyẹ̀ sọ pé lórí ẹ̀ sọ pé mo dúró lé Kristi àpáta, ilẹ̀ mìíràn ìyanrìn, májẹ̀mú àti ẹ̀jẹ̀ rẹ̀ lèmi ó rọ̀ mọ́ bí kùn mí dé, gbà tí kò sàtìlẹ́yìn mọ́, ó jẹ́ ìrètí ńlá fún mi. So májẹ̀mú yẹn ti dúró fún wa. We have that sacrifice that has been made once and for all, nígbà tí gbogbo àwọn ẹbọ yòókù ti fail. Ṣùgbọ́n nísinsìnyí táwọn sọ̀rọ̀ ti ètò àdúrà, ètò àdúrà kò ju àwọn nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run fúnra rẹ̀ ṣe àpẹẹrẹ láti sọ̀rọ̀ pé wọ́n salvation fún yàn kó rò ó dáadáa, ó gbọ́dọ̀ ti gbé ka orí ọ̀rọ̀ Ọlọ́run kó tó gbé ṣe ètò nìyí àbẹ́bọ ṣíṣe.
Kéèyàn gbé ka orí ọ̀rọ̀ Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
Báwo ni èèyàn ṣe lè gbé ka orí ọ̀rọ̀ Ọlọ́run?
Ìdí nìyí tó jẹ́ pé àwọn ọmọ Ọlọ́run gbọ́dọ̀ mọ̀ ọ̀rọ̀ Ọlọ́run. Bí ọmọ Ọlọ́run bá ti mọ̀ ọ̀rọ̀ Ọlọ́run, àṣìṣe ló pọ̀ jù ló máa máa ṣe. Bí ìránṣẹ́ Ọlọ́run bá mọ̀ ọ̀rọ̀ Ọlọ́run, tó jẹ́ pé agbára àti kí ni ẹ̀mí mú wá ló dúró lé lórí, ọ̀pọ̀lọpọ̀ àṣírí máa ṣe, torí pé kò ní lè. Bíbélì lẹ́nu ẹ̀ sọ fún wa pé ẹ̀mí tó ń bá wa sọ̀rọ̀ gan, ká máa kíyèsí ẹ̀ dáadáa, nítorí pé oríṣiríṣi ẹ̀mí ló wà. Ó ní ṣùgbọ́n gbogbo wọn kọ́ ló ti ọ̀dọ̀ Ọlọ́run wá. Bíbélì gan lànà ẹ̀ fún wa ní ẹ máa wádìí gbogbo ẹ̀mí wò, kí ẹ sì máa mọ èyí tí ń ṣe ti Ọlọ́run. So nígbà mìíràn, mo rántí mo wà nínú àpéjọ ìsìn ìkọ́njọ́ kan, ẹlẹ́mìí kan bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀, ó ń sọ̀rọ̀, ó ń sọ message. Mo jẹ́ àlejò nínú ìjọ yẹn. Nígbà tí ẹlẹ́mìí yẹn sọ̀rọ̀ débi kan, ó wá pé ẹnìkan síta, ó wá bẹ̀rẹ̀ sí ń sọ àwọn àṣírí ìgbé ayé ẹ̀ fún tẹ́nìyẹn náà jẹ́rìí sí pé ah, òtítọ́ ni.
Pé lóòótọ́ ni.
Òótọ́ ni, nǹkan báyìí ṣẹlẹ̀ sẹ́gbà kan rí nínú ilé yẹn, máa ń ṣe báyìí nínú ìdílé yín, nǹkan báyìí ṣẹlẹ̀, nǹkan báyìí ṣẹlẹ̀, bẹ́ẹ̀ ló ń jẹ́rìí sí i. Kódà àwọn èèyàn tó wà bẹ̀rẹ̀ sí pé àkábíyèsí Olódùmarè, ah, Olúwa tóbi, ah, Olúwa tóbi. Ó tú àṣírí ẹ̀. Ó wá ní, ṣó mọ̀ pé nínú ilé tó ti jáde, wọ́n ń bọ òrìṣà kan níbẹ̀? Ìyẹn ní ìyẹn òun ò wà wẹ́ àlùkò kò burú. Òun Ọlọ́run ṣètò láti wá ṣe láti ṣègbàlá ẹ̀, ṣùgbọ́n nǹkan tó máa kọ́ ṣe ìgbésẹ̀ àkọ́ni pé kó kọ́kọ́ lọ bọ òrìṣà, kó lọ wádìí nílé wọn, kó lọ rúbọ, kó lọ bọ òrìṣà yẹn náà. Tó wá bọ òrìṣà yẹn tó kó wá padà wá, òun lọ gbé ìgbésẹ̀. Ètò eléyìí rẹ̀ ń ṣe.
Pé kó kọ́kọ́ lọ bọ òrìṣà yẹn náà.
Kó lọ bọ òrìṣà yẹn náà, kó wá padà wá, òun
Òun Olúwa ṣàgbégbèsè.
Yẹn wọ́n á Súnmọ́ ẹni tó jẹ́ olórí ìjọ yẹn, obìnrin tó jẹ́ olórí, màmá, ẹ kíyèsí ẹlẹ́mìí, ẹ̀mí tó sọ láti ẹnu ẹ̀ kì í ṣẹ̀mí Ọlọ́run, torí pé gbogbo ògo àti ọlá jẹ́ ti Ọlọ́run wa. Ọlọ́run wa ò wá ní fi ògo yẹn, ó ní ògo mi lèmi kì yóò bá ẹlòmíràn pín. Tó bá jẹ́ pé ọ̀rọ̀ Ọlọ́run sọ pé ògo tòun lòun ò ní bá ẹlòmíràn pín, Then why should the Spirit of God now ask somebody pé ó yá, lọ sínú ẹbí yín, kó kọ́ lọ ṣe ìrúbọ fún òòṣà?
Òun bá ẹlòmíràn pín. Òòṣà.
Tó ṣàbá ṣe tiẹ̀ tán, kémi náà wá ṣe èyí tó kù.
Tèmi.
Rárá, the Lord will not partner with any deity, any other deity láti jọ ṣiṣẹ́ nínú ayé ènìyàn. Nínú kó jẹ́ pé ẹ̀mí ẹ̀ ń ṣe ti Ọlọ́run, ó kàn fọ́hùn ni. Sátánì náà, ẹ̀mí Sátánì náà dẹ̀ ríran. The fact pé ẹnìkan sọ message fún wa, ó sọ gbogbo àṣírí wa fún wa, kò túmọ̀ sí pẹ̀mí Ọlọ́run ló ń sọ̀rọ̀. Kò túmọ̀ sí pẹ̀mí Ọlọ́run ló ń sọ̀rọ̀. Sátánì náà ríran, ṣùgbọ́n instruction tó fún wa la máa fi mọ̀ instruction tó fún wa ìjó dàpọ̀ mọ́ ti Ọlọ́run.
pé
Ògo ni fọ́lọ́run lókè ọ̀run.
Hallelujah.
So àwọn nǹkan wọ̀nyẹn ni ló fi jẹ́ pé ó jẹ́ dandan fún wa láti mọ ọ̀rọ̀ Ọlọ́run Gẹ́gẹ́ bí onígbàgbọ́.
Gẹ́gẹ́ bí onígbàgbọ́.
Ìyẹn ni the ultimate. Ìyẹn ló sọ pé ọ̀rọ̀ rẹ̀ ní fìtílà sí ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Tá a bá ti mọ ọ̀rọ̀ Ọlọ́run dáradára, ẹ̀mí àní òun wà nínú ẹ̀mí. Ẹni tó wà nínú ẹ̀mí gan, tí ò bá mọ ọ̀rọ̀ Ọlọ́run, kò ní mọ irú ẹ̀mí tó wà nínú ẹ̀, bóyá ẹ̀mí Ọlọ́run ló wà nínú ẹ̀ àbí ẹ̀mí èṣù. Ṣùgbọ́n bá ti mọ ọ̀rọ̀ Ọlọ́run dáradára, á lè discern, á lè ní ìdánimọ̀, nítorí ọ̀rọ̀ Ọlọ́run ti tọ ìmọ́lẹ̀ sí ní ìrìn àjò ẹ̀ àti sínú ọkàn ẹ̀ láti ní ẹ̀mí ìdánimọ̀. Olúwa yóò gbàdúrà.
Àmín. Bàbá wa, ẹ̀ ń sọ̀rọ̀ nípa àwọn kankan tí Ọlọ́run fún ní àti pé ó ní àṣẹ tí a lè lò fún ètò àdúrà. Bàbá wa, bí àwọn nǹkan wo, àwọn nǹkan wo àtàwọn nǹkan àti àwọn ìtumọ̀ wo ló mú wá?
Mo ti sọ àwọn kan lẹ́ẹ̀kan nípa kíyèsí nínú ọ̀rọ̀ mi. Mo ti sọ̀rọ̀ ọ̀kan lẹ́ẹ̀kan. Fún àpẹẹrẹ ńsìn, gẹ́gẹ́ bí ètò kápá ìjọ Kérúbù àti Séráfù, kò sí ètò àdúrà kan tó ga ju omi àdúrà lọ.
Omi ni àkọ́kọ́.
Omi ni àkọ́kọ́. Bí ẹnikẹ́ni bá sọ pé àwọn ètò àṣírí agbára kan wà tí ẹgbẹ́ ìṣẹ̀ máa ń lò, kò sí ètò kan lọ́wọ́, torí pé Bíbélì sọ fún wa wípé lé àtètèkọ́ṣe Ọlọ́run dá ọ̀run òun ayé, ayé wà ní jújú, ó sì ṣófo, òkùnkùn wà lójú ibú, ẹ̀mí Ọlọ́run rà bàbà lójú omi. Ọlọ́run wípé kí ìmọ́lẹ̀ kí ó wà, ìmọ́lẹ̀ sì wà. Ẹ wá pé gbogbo object tó wà nínú ayé, omi ló kọ́ farahàn nínú ọ̀rọ̀ Ọlọ́run. Òun dẹ̀ ló kọ́kọ́ ní ìmísí, torí pé ní orí ẹ̀ ní ẹ̀mí Ọlọ́run ti ń rà bàbà. And àwọn tí wọ́n ṣàkíyèsí, àwọn go further, àwọn Genesis chapter 1, ẹ rí i pé nínú omi ni gbogbo other things tó wà nínú ayé ti jáde.
Jáde wá.
Ọlọ́run pàṣẹ kí ilẹ̀ kó jáde, ilẹ̀ jáde, èèyàn gbẹ̀lẹ̀ farahàn, láti inú omi ló ti jáde. Gbogbo ohun àlùmọ́nì títí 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 kan àwọn ènìyàn, torí pé ilẹ̀ jáde láti inú omi, àwọn èèyàn lè jáde láti inú ilẹ̀. Òun ló fi jẹ́ pé tá a bá wò ó nínú àwọn ọ̀rọ̀ Ọlọ́run tá a máa ń kà pé tá a bá ipa fẹ́ gbé àbẹ̀kalẹ̀ náà, ẹ rí pé ọ̀rọ̀ Ọlọ́run kan ṣe pàtàkì gan, jẹ́ pé kódà kéèyàn má mọ ọ̀rọ̀ Ọlọ́run míì, kéèyàn má mọ ọ̀rọ̀ Ọlọ́run, bí wọ́n ti mọ ọ̀rọ̀ Ọlọ́run yẹn tó dẹ̀ dá lójú, dẹ̀ lè lò pẹ̀lú ìgbàgbọ́. Òun náà ní ti Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tó tẹ̀dó sínú rẹ̀, nítorí tó fi ìdí rẹ̀ sọlẹ̀ lórí òkun àti lórí àwọn ìṣàn omi. Everything concerning the whole world is about waters. Bá lè ṣe ń sọ tó ìdè ní eléni, bí ayé ṣe pọ̀ tó yìí, ìyàngbẹ ilẹ̀ tó wà nínú ayé is just 1/5 of the ibi tí ilẹ̀ cover. Ìdá kan nínú márùn-ún ni.
Márùn-ún ni.
Nínú gbogbo ayé yìí, ibi tó bí cover ló Pọ̀ jù.
ló pọ̀ jù.
So omi ni àkọ́kọ́.
Ti fún wa ní omi ní àkọ́kọ́.
Ó dẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ọmọ àmúyẹ. So the fact pé èèyàn tẹ̀fẹ́ bẹ́ẹ̀ wá tẹ̀ gbé omi kalẹ̀ tó porúkọ Ọlọ́run sí. Psalm 29 sọ pé ohùn Olúwa ń bẹ lórí púpọ̀, ohùn Olúwa ní agbára, ohùn Olúwa ń bẹ lórí púpọ̀. Ọlọ́run ògo sán àrá. Ó tún repeat ẹ̀ pé ohùn Olúwa ń bẹ lórí omi púpọ̀.
Omi náà ni.
Omi náà ni. You see, so with that, the supreme instrument àbí object láti fi pàrókò bá Ọlọ́run sọ̀rọ̀, omi jẹ́ àkọ́kọ́. Omi jẹ́ àkọ́kọ́. Then we talk of èso tí Ọlọ́run parí pé kí ó ní Ilẹ̀ sì mú èso wá ní onírúurú tiẹ̀, ẹ̀rọ àwọn èso tí wọ́n lè ní àṣẹ tiwọn, irú iyọ̀ àtàwọn nǹkan míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó jẹ́ nǹkan tí Ọlọ́run fúnra rẹ̀ ṣe Àgbékalẹ̀ rẹ̀.
bẹ́ẹ̀ lọ, ṣe àgbékalẹ̀ rẹ̀. Ah, lórí ètò Ohùn Àwọn Kérúbù lórí Facebook ní a wà ní òní. 08165537283 ní nọ́mbà tí ẹ ní àǹfààní láti pèsè. A ó gbé ìpè yín lọ́wọ́lọ́wọ́ báyìí. Bí ẹ ní ìbéèrè kan tàbí òmíràn, a ó gbé ìpè yín lọ́wọ́lọ́wọ́ báyìí. Bàbá wa nínú Olúwa tí wọ́n jẹ́ bàbá ládùúrà fún Agbo Mímọ́ Ọlọ́run Alààyè Progressive International C&S Church, Àgọ́ Ìtùnú Aládùúrà tó wà ní Alágbára bus stop ní Ìjẹ̀gùn ní Ìkọ̀tún ní ìpínlẹ̀ Èkó, àwọn ní àlejò wa tí a jọ ń sọ̀rọ̀ lórí ètò àdúrà, iṣẹ́ àdúrà. Àwọn ní His Grace Most Reverend Dr. Stephen Adébọ̀wálé Oyèyẹmí Adéoyè JP. Àwọn ní àlejò wa. Bàbá wa, ikú àtótónu àtẹ̀kan.
Ẹ ṣeun olóòtú.
Ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ẹ mú wá lóní díẹ̀, àwa fẹ́ lọ síbẹ̀ tààrà báyìí. Ẹ bá wa nà ń bẹ̀ wọ́n ní wípé àwọn ipa pàtàkì wo ni ọ̀rọ̀ Ọlọ́run kó nínú ètò àdúrà ṣíṣe tàbí lílò?
Ẹ ṣé. Mo sọ lẹ́ẹ̀kan wípé èkíní, fún kí iṣẹ́ àdúrà àbí ètò àdúrà tó wà effective, ẹ jẹ́ kí ẹni tó fẹ́ ṣe é kó mọ ọ̀rọ̀ Ọlọ́run, torí ọ̀rọ̀ Ọlọ́run ló máa tọ́ ìmọ́lẹ̀ sí i. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà a máa ń ṣàwọn nǹkan kan tó yẹ pé kì í ṣe tí ọ̀rọ̀ Ọlọ́run ní ká ṣe nìyẹn.
Irú àwọn nǹkan wo?
Ṣe ẹ tí kì í ṣe tí Ọlọ́run ká ṣe nìyẹn. Fún àpẹẹrẹ, nígbà tá a gbé ètò kalẹ̀ tàbí tá a gbé àkànṣe àdúrà kalẹ̀, ó ní nǹkan kan tó dìdí gbé wa kalẹ̀. Ọ̀tọ̀ ní pé mò ń gbàdúrà general, Olúwa ṣàánú fún mi, Olúwa ẹ̀mí ńlá àánú gbé iṣẹ́ lọ́lẹ́ ní ìdáàbòbò mi. Ìyẹn general prayer nìyẹn. Nǹkan tá à ń pè ní ẹjọ́ ni pé èèyàn dìdí fẹ́ lọ́ba Ọlọ́run sọ̀rọ̀ lórí nǹkan kan láti fi ṣe béèrè nǹkan kan ní pàtàkì ló fẹ́ gbé nǹkan yẹn kalẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run yẹn, kí lọ̀rọ̀ Ọlọ́run àkọ́kọ́ wò, kí lọ̀rọ̀ Ọlọ́run sọ nípa ẹ̀, nǹkan tó Ọlọ́run sọ nípa nǹkan yẹn àkọ́kọ́. Now, secondly, then nígbà tó wá sọ fún wa pé psalm kìíní kan, psalm gbá, psalm àwo ní kò kà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ̀yìn ká ka psalm yẹn, kí ni psalm yẹn gan sọ̀rọ̀ nípa ẹ̀? Kí ni psalm yẹn gan sọ̀rọ̀ nípa ẹ̀? Ní ọdún kan mo ṣe ìwé kan jáde, mo pè ní The Historical and Geographical Facts of Psalm. Ìyẹn ni pé ìtàn bí psalm kọ̀ọ̀kan ṣe wáyé àti ibi tí ó ti wáyé. That is the historical and geographical aspect. Báwo mo tẹ̀wé yẹn jáde, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ bá tó di pé abẹ̀sẹ̀ ń polongo ẹ̀, mo lọ sí conference kan tí mo lọ ṣe lecture, nígbà tí wọ́n sọ pé àwọn bàbá wa ìṣèwé kan o, ẹ̀ẹ́dẹ́gbẹ́ kan kí kan ọ̀gbọ̀n báwọn yẹn ṣe wá ń gbà ẹ fún wa nìkan, ẹ fún wa nìkan. Wọ́n wá ń wò àtẹ̀pé ìwé ètò àdúrà ni, àtẹ̀pé ìwé ètò àdúrà, wọ́n tẹ̀pẹ̀ sí ń dá padà lẹ́gẹ̀ẹ́sẹ̀ pé àtẹ̀pé ìwé ètò àdúrà ni. Bẹ́ẹ̀ kan tá a lè kọ́ sóẹ̀ ní tá kọ́ sóẹ̀ ni pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ rèé
tá fi kọ sáàmù yìí.
Nǹkan tó ṣẹlẹ̀ sẹ́ni yẹn tó fi kọ́ rèé, wà torí báyìí, torí báyìí, torí báyìí, torí báyìí ló fi kọ nǹkan báyìí jáde, nǹkan kan nígbà báyìí báyìí báyìí. But kò yí òye àwọn èèyàn lè wípé originally situation tẹ́ni yẹn wà tó fi kọ́ nǹkan yẹn, ṣé situation yẹn àá lè tètè rí láìlé ẹ̀ mọ́ situation tí wa? Ọ̀pọ̀lọpọ̀ psalm là ń kà léèní, ọ̀rọ̀ Ọlọ́run là ń kà ní ọlọ́pàá jẹ́ pé kò relevant sí nǹkan tí À ń kà fún.
à ń kà fún.
Kò relevant sí nǹkan tá à ń kà fún. Bí wọ́n lè sọ pé àwọn àmì yẹn náà, àwọn àmì tàbí ṣe àmì yẹn, iyọ̀, omi, nǹkan nǹkan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, bá ṣe ń sọ pé wọ́n ní òwe tó ń pa fún wa, bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ Ọlọ́run tá à ń kà tó wọ́n ní lọ ka Psalm 35, lọ ka Psalm 9. Àwọn psalm kan àtọ̀ wà ní ó gbóná, kò sí psalm tí ó gbóná tí ó wà effective. Bẹ́ẹ̀ lòun náà gba tá à ń kà yẹn náà ló tún bá wa náà sọ̀rọ̀. Ok, ẹnìkan ọ̀fun ó ní wọ́n fún un ní Psalm 7, kóun kà ní ìgbà méje lọ́nà méje, that is 49 times, kóun kà nígbà méje lọ́nà méje kí fún ìṣẹ́gun. Nígbà tó wá sọ̀rọ̀ ní kò kà, ó kà ó ń ṣó ti bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn.
Ó náà ti ń ṣe, ó náà ti ń ṣe nìyẹn. Wọ́n ṣùgbọ́n yóò ṣàkíyèsí pé onísàmì yẹn, àdúrà fún ìṣẹ́gun ló ń béèrè fún, ṣùgbọ́n àtúndé sí ègún fún ẹ sọ pé Ọlọ́run mi, bí mo bá ṣe èyí, bí ẹ̀ṣẹ̀ bá ń bẹ lọ́wọ́ mi, bí n bá fi ibi sán fún ẹni tèmi pẹ̀lú ẹ̀jọ́ wà ní àlàáfíà, jẹ́ kí ọ̀tá kó ṣe inúnibíni sí ọkàn mi. Bí mo bá ṣe èyí, bí mo bá ṣe ibi sí ẹni tèmi tẹ̀ wá àlàáfíà, jẹ́ kí ọ̀tá yẹn ni pé even nínú sáàmì ègún ó tún jẹyọ ńbẹ̀. Ìyẹn ni pé èmi ń fẹ́ ìṣẹ́gun o, tó yẹ pé èmi náà tún wá gbógun ti èèyàn tàbí tèmi náà tún lé ẹnìkan, then ẹni yìí máa defeat òun o. That is the simple meaning and pronouncement ní ọ̀rọ̀ Ọlọ́run ni. Ó dẹ̀ ní ọ̀rọ̀ Ọlọ́run kò ní lọ láì ṣẹ. Mo ní so kó tó lọ lò ó, rò dáadáa o. Olóyè gbà mìíràn tẹ̀mí tẹ́ bá ṣiṣẹ́ ìṣẹ́gun pẹ̀lú mìíràn tán, á ní ẹskíza ọ̀rọ̀ yẹn, ogun yẹn tẹ̀ ṣe gbà, ṣùgbọ́n ètò tẹ̀tù wá dìde sí tí wá lágbára. Yorùbá máa ń kí àwọn kan wá ní à ń lé bọ̀ ó lé ara iwájú. Mo ní wọ́n ń kì ẹ́ pé wọ́n ń lé ẹ̀bọ̀ wọ́n náà lára wájú, wọ́n ní yé máa lé ẹgbà náà, wọ́n sì wọ̀ tí wọ́n náà ti ní yé Láwọn èèyàn.
Yé lé àwọn èèyàn.
Ògo ni fọ́lọ́run lókè ọ̀run.
Hallelujah.
Wọ́n ń kì ẹ́ pé à ń lé bọ̀ lára wájú, ó jẹ́ yíyan ọgàn, wọ́n ní yé lé ẹ̀, wọ́n náà ò sinmi láti lé èèyàn. Ohun tí sáàmù yẹn ń sọ nìyẹn pé well, mo fẹ́ ìṣẹ́gun, ṣùgbọ́n tó bá jẹ́ pé èmi náà ń lépa èèyàn, tẹ́gbẹ́ mi náà ní kọ̀ọ̀kan tí mò ń tako èèyàn fún, àbí tí mò ń yẹ kọ̀ọ̀kan, jẹ́ kí ọ̀tá yìí kó ṣe ní ìbínú sí ọkàn mi. So ọ̀rọ̀ Ọlọ́run yẹn, ipa tó kó pọ̀, ó là wá lọ́yẹ̀. Ó bá ṣe ń dìkìrì ẹ̀ má lè gbàgbé pé bẹ́ẹ̀ sọ pé ọ̀rọ̀ Ọlọ́run yìí ó sì lágbára, ó ní idà olójú méjì. The moment you use it to fight, sometimes it fights back. Ó tún ń jàjà sẹ́yìn. Òun ló fi jẹ́ pé aláti kíyèsí ẹnikẹ́ni tó fẹ́ lo àwọn ọ̀rọ̀ Ọlọ́run tàbí tó fẹ́ ṣiṣẹ́, tó fẹ́ ṣètò àdúrà, kó mọ ọ̀rọ̀ Ọlọ́run, kó dẹ̀ mọ ìtumọ̀ ẹ̀ délẹ̀, torí pé bó ti ń jà gẹ́gẹ́ bí idà ló ń jà sẹ́yìn. Olúwa yóò gbàdúrà wa.
Àmín. Ètò àdúrà nínú ìjọ Ọlọ́run lónìí, níbo ni ìjọ Ọlọ́run ti kùnà? Gẹ́gẹ́ bí àgbà nínú ìjọ Séráfù àti nínú ìgbàgbọ́, níbo ni ìjọ Ọlọ́run ti kùnà lónìí?
Tá bá ṣàkíyèsí àwọn àti ń bá bọ̀, àwọn ìkùnà ẹ̀ ti farahàn, torí pé tí má sọ pé ìjọ Ọlọ́run ló kùnà, kí n sọ pé àwa ikọ̀ Ọlọ́run la kùnà, torí àwọn kan ya fi ṣe áńgẹ́lì sí ìjọ láti darí ìjọ.
Àwọn kan la fi ṣe áńgẹ́lì sí ìjọ láti darí
Láti darí ìjọ. Ẹ bá wo ìwé Ìfihàn, nígbà tí Ọlọ́run ránṣẹ́ sáwọn ìjọ méje, kò bá ó ń sọ̀rọ̀, ó ń bá ìjọ sọ̀rọ̀, ṣùgbọ́n àwọn áńgẹ́lì wọn ló ránṣẹ́ sí. Sí áńgẹ́lì ìjọ ní Éfésù, sí áńgẹ́lì ìjọ ní Philadelphia, sí áńgẹ́lì ìjọ ní Smyrna àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, bó ṣe máa ń sọ̀rọ̀. Àwọn kan la fi ṣe áńgẹ́lì sí nínú ìjọ yẹn. Àwọn tó yẹ kí wọ́n jẹ́ kí ìmọ̀ Ọlọ́run kó wọnú àwọn ènìyàn, ṣùgbọ́n nítorí ìdí kan tàbí ìnà pápá nǹkan tó ta ó jẹ tàbí ta ó mu tàbí wà mí jẹ́ pé ata jẹ́ ká agbára gùn wá sóde tó pé àpá mú àwọn ètò yẹn dáradára. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, a kì í jẹ́ ká kọ́ mọ̀ pé eléyìí ò nílò ètò, iṣẹ́ ló nílò.
Iṣẹ́ àdúrà ló nílò.
Iṣẹ́ àdúrà ló nílò. Iṣẹ́ àdúrà. Ẹ̀ dádì, ẹ jọ̀ọ́, mọ́mì, ẹ jọ̀ọ́, ìyá àdúrà, ẹ bá mi ṣètò ìbùkún tó pọ̀. Jésù Olùgbàlà fúnra ẹ̀ dẹ̀ sọ fún wa, ẹjọ́ báyìí kalẹ̀ tán ara jẹ́ àpapọ̀ ọ̀rọ̀ bá ti tẹnu Kristi fúnra ẹ̀ jáde. Ó ní ẹ fi fún ni,
A ó sì fi fún
fi òní òṣùwọ̀n dáradára, àkìmọ́lẹ̀, àkúnwọ́dà sílẹ̀. So ó ti sọ fún wa, iṣẹ́ ìbùkún nìyẹn. When you don't give, you don't receive. Ẹ fi fún ni, a ó fi fún yín. Òṣùwọ̀n dáradára, àkúnwọ́dà sílẹ̀ àti àmì pọ̀. Ó describe it in three ways. Ó máa kún, ó máa ṣẹ́kù kiri. Kódà tó bá tún kún yẹn, wọ́n á tún kì í. Ẹ wo nǹkan tí èèyàn bù sóṣùwọ̀n tó kì tó kún wọ́n yẹn pé almost times 2.5 òṣùwọ̀n yẹn gangan ló máa gbà.
ló máa Níbẹ̀.
So ṣùgbọ́n lẹ́yìn àwọn má worry, má worry, má worry. Díẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, àwọn míì á wá fún ìbìkùnà, wọ́n á wá fún nǹkan kan, láti béèrè fún nǹkan kan. Èyí tí àwọn ìránṣẹ́ ló bá jẹ́ kàn pé à Eléyìí kò ṣeé ṣe, kì í ṣe ètò Ọlọ́run. Lẹ́yìn àná lánàá, ẹnìkan yìí wá bá mi mú tẹ̀ fẹ́ wá rí yín ni lórí ọ̀rọ̀ ọmọ yín. Mo ní kí ló ṣẹlẹ̀? Ó ní lórí ọ̀rọ̀ ẹ̀ ni nǹkan tó bá lè rí fún wa kó tẹ̀ kí àánú Ọlọ́run tẹ̀ lè farahàn nínú ayé ẹ̀ nǹkan nǹkan kódà kò burú. Iṣẹ́ kí ló ń ṣe? Torí Bíbélì sọ fún mi pé òun Ọlọ́run yóò sì rọ̀jò sí ilẹ̀ rẹ ní àkókò rẹ̀. Ó Ọlọ́run kò ní rọ̀jò síbi tí ò sí ilẹ̀. Ìgbà tó gbìn tó rókó ló ń retí òjò kó rọ̀. You are talking about ìbùkún. O ò dáwọ́lé iṣẹ́ kankan. Ó yẹ èmi ó sì bù sí iṣẹ́ ọwọ́ rẹ gbogbo. God will not bless you when you don't lay your hands on anything. O dẹ̀ ń fẹ́ bùkún. Àwọn ṣùgbọ́n àwọn áńgẹ́lì, èèyàn àwọn tàbí ṣáńgẹ́lì fún àwọn èèyàn lónìí, wọ́n ní má wọrí, tó bá ṣe mú iye báyìí wá, á ṣètò ìbùkún fún ẹ. You see? So wọ́n ní yahoo náà ló ń ṣe. Ó lè rí yẹn lọ́dọ̀ tèmi. Ọlọ́run torí pé Ọlọ́run ní kí n máa fẹ́ àdúrà ràn lè lọ́wọ́. Ibi tí kùnà ìjọ Ọlọ́run wà nìyẹn o. See? Àwọn kan lè ṣe é, èmi ò ní ṣe é. Torí gbógun bá jẹ́ lọ, ọgbọ́n máa jẹ bọ̀. There is repercussion for everything, and that is what makes the church fails today. See, ní ìyàwó yẹn, tó wáyé pé yẹn ni, tó wáyé pé oníṣẹ́ tó ń ṣe, a lè sọ fún Ọlọ́run tó dẹ̀ mú ohun tó yẹ kó mú síbẹ̀, òróró yẹ kó mú kúrò bẹ́ẹ̀. Ọlọ́run á bù sí. There are conditions fún ìbùkún. Ṣùgbọ́n àjẹ́ kí àwọn èèyàn mọ̀ condition ìbùkún yẹn. Ohun tá à ń jẹ́ kó máa mọ̀ ni wípé iṣẹ́ wà tó lè ṣe fún wọn, ètò wà tá lè ṣe fún yín. So kò wá jẹ́ kí ìgbàgbọ́ kó fẹsẹ̀ múlẹ̀, kò yẹ kí ìjọ gan lágbára. Ó ń wíkì ní ìjọ, ó sọ ìjọ di pangolo. Now àwọn èèyàn kan wà ń lọ sọ́dọ̀ sínú ìjọ, wọ́n ń lọ bẹ́ẹ̀, wọ́n pa àwọn ẹ̀ láì dàgbà nínú ìgbàgbọ́. Ìbùkún tí wọ́n rí pápá gan kì í ṣe ìbùkún tó ti ọ̀dọ̀ Ọlọ́run wá, torí ìbùkún tí wọ́n rí, Bíbélì sọ pé ìbùkún tí Ọlọ́run máa múyàn là tí kò ní ní làálàá nínú. Ìṣẹ́gun tí wọ́n rí bógun kan ṣe ń ṣẹ́ nìmí ń dìde, wọ́n wá di òwe Yorùbá sọ pé ègbìnrìn ọ̀tẹ̀ bá ṣe ń pa kan nìkan ń rú. Àdàwà náà lè gbàdúrà pé ogun tí Ọlọ́run bá ti ṣẹ́, pé koríko tí bá ti tẹ̀ àtẹ̀gbé ni, ogun tí Ọlọ́run bá ti ṣẹ́ kì í gbé wọn. Báwo lógun ṣe ń ṣẹ́ tó tún gbére? Ó túmọ̀ pé ìṣẹ́gun yẹn nípa ètò yẹn kì í ṣe nípa ti Ọlọ́run, kì í ṣe nípa ti Ọlọ́run. So àwọn ìkùnà ìjọ Ọlọ́run, ìkùnà àwọn ikọ̀ Ọlọ́run, àwọn adarí ìjọ lónìí lórí ètò tá à ń gbé kalẹ̀ nìyẹn. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ọ̀rọ̀ pọ̀ lórí ṣùgbọ́n torí àkókò wa.
Ẹ jẹ́ ká mú orin ẹ̀mí wá sétí gbé wa láàrin ìṣẹ́jú díẹ̀. 08165537283, 08165537283. Ẹ ṣeun púpọ̀ wípé wà pẹ̀lú wa.
Ẹ wólẹ̀ fún adé, ẹ wólẹ̀ fún, ẹ mú adé ọba rẹ̀ wá.
Ṣé lọ́ba, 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 ṣé lọ́ba àwọn ọba. Kájọ o, kájọ yọ̀, nítorí bàbá pé wá sínú àgbo. Kájọ o, kájọ yọ̀, ká sì lórí àyàwó tí Olúwa
lékè náà.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ràn wá lọ́wọ́ dé ìpele yìí. Ètò àti iṣẹ́ àdúrà.
Èyí tẹ́yin ń pè ní iṣẹ́ àdúrà nínú ìjọ yín, ṣé kò ṣe pé ètò lẹ fi ń ṣe? Èyí tẹ́yin ń pè ní ètò, ṣé kò ń ṣe iṣẹ́ àdúrà lẹ fi ń ṣe? Òun ni à ń la ara wa lọ́yẹ̀ lórí ètò tòní, níbi tí bàbá wa tí wọ́n jẹ́ bàbá aládùúrà ìjọ Progressive International C&S Church, Àgọ́ Ìtùnú Aládùúrà tó wà ní Alágbádá ní Ìjẹ̀gùn ní Ìkọ̀tún ní ìpínlẹ̀ Èkó ní bàbá wa tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ, His Grace Most Reverend Dr. Stephen Adébọ̀wálé Oyèyẹmí Adéoyè JP. Àwọn ni Ọlọ́run ń lò láti ṣí wa níyè, láti là wá lọ́yọ̀ lórí ètò tòní. Bàbá wa, ẹ kú àtótónu àtẹ̀kan.
Ẹ ṣeun, olóòtú.
Kí ni ọ̀rọ̀ àmọ̀ràn yín sí ìjọ Kristi lónìí lórí ètò àti iṣẹ́ àdúrà nílé oníṣókí ká tó máa lọ?
Àmọ̀ràn tí mo lè mú wá fún ìjọ àti gbogbo ènìyàn ìwé pé níwèé ìwé, ta ni yóò gorí òkè Olúwa lọ, àbí ta ni yóò dùn mímọ́ rẹ̀? Ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun, ẹni tí kò gbọ́kàn rẹ̀ sókè sí asán, tí kò sì búra ẹ̀tàn, òun ni yóò rí ìbùkún gbà lọ́wọ́ Ọlọ́run àti òdodo lọ́wọ́ Ọlọ́run ìgbàlà wa. Èyí nìran àwọn tí ń ṣe àfẹ́rí rẹ̀, tí ń ṣe àfẹ́rí Ọlọ́run Jákọ́bù. Kò sí nǹkan tá a wá dé ọ̀dọ̀ Ọlọ́run tá ò rí tí a bá ti wà ní ipò tí ọ̀rọ̀ Ọlọ́run yẹn sọ fún pé when we approach him pẹ̀lú ọwọ́ mímọ́ àti àyà funfun, tí a ò lè fi àyè gba ọkàn wa fún àwọn ohun asán ayé yìí. Ìgbà tó yọ ní àwọn ènìyàn tí ń ṣàfihàn pé those category of people ní àwọn the set of people tó rí di iṣẹ́ àfẹ́rí Ọlọ́run. Àwọn tó fẹ́ rí Ọlọ́run gangan nìyẹn. Àwọn dẹ̀ ní Ọlọ́run máa kọ́ farahàn fún. Sometimes the prophets, àwọn èèyàn ń fi à ń fi àwọn kan force ọwọ́ Ọlọ́run láti ṣiṣẹ́ nígbà mìíràn, ṣùgbọ́n kí ọ̀pọ̀lọpọ̀ gbà mí, Ọlọ́run kọ́ mọ́mọ́ fi èsì pọ́n àwọn ìránṣẹ́ ẹ̀ lé kórúkọ ẹ̀ lè kàn di mímọ̀ lójú àwọn ènìyàn. Kì í ṣe nítorí pé bóyá iṣẹ́ yẹn náà ló wà effective tó bẹ́ẹ̀. Ẹ sì kíyèsí Deuteronomy 28 wípé yóò sì ṣe bí ìwọ bá farabalẹ̀ gbọ́ ohùn Olúwa Ọlọ́run rẹ láti kíyèsí gbogbo ohun tí mo pa láṣẹ fún ọ, ǹjẹ́ Olúwa Ọlọ́run rẹ yóò gbé ọ ga ju gbogbo orílẹ̀-èdè ayé lọ. That means the peak, the highest over all nation. Kì í ṣe ọ̀rọ̀ nation Nigeria kankan. Above all blessing, above all troubles, above all challenges àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. And kí là ń pè ní ìbùkún tòótọ́? Òní when we are above all these things. Kí là ń pè ní ìṣẹ́gun? Nígbà tí àgùntàn wà ní àlàáfíà, kí egun tí ogun wà ṣùgbọ́n tá ò bẹ̀rù nínú ogun. Tí wíwá wá sọ fún wa pé bí ọ̀nà èèyàn gba ohun Ọlọ́run, àwọn ọ̀tá exist, ṣùgbọ́n á dẹ̀ wà láàrin ọ̀tá, á dẹ̀ máa gbé láì léwu àti àlàáfíà. So we should know God as a person, as the church. The church should get closer and get closer to God. Ká súnmọ́ Ọlọ́run bó ṣe yẹ ká súnmọ́, ká dẹ̀ sí bó ṣe yẹ ká sí. Gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, ká mọ Ọlọ́run. Nígbà náà kò ní sí àìṣẹ̀ṣẹ̀ wá ètò kiri. Ó túmọ̀ sí pé kí iṣẹ́ àdúrà wa kó pọ̀ ju ètò àdúrà wa lọ.
A dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín, bàbá wa nínú Olúwa, tí ẹ jẹ́ bàbá aládùúrà ìjọ Progressive International C&S Church, Àgọ́ Ìtùnú Aládùúrà tó wà ní Alágbádá ní Ìjẹ̀gùn ní Ìkọ̀tún ní ìpínlẹ̀ Èkó nìyí, wípé a pè wá sórí ètò yẹn sì jẹ́ wa. A nígbàgbọ́ wípé tá bá tún pè yín nígbà mìíràn sórí ètò yìí, ẹ ó tún jẹ́ bàbá wa.
Kristi wà wá, ó sì wọ́n Kristi wà láàyè tó sì fún wa lórí ọ̀fẹ́.
lórúkọ Lórúkọ iléeṣẹ́ ohun àwọn Kérúbù Concept, a dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín. A sì gbàdúrà pé lórúkọ Jésù, Olúwa yóò pa ìjọ rẹ̀ mọ́.
Àmín.
Ṣùgbọ́n ká tó máa lọ, ẹ gbàdúrà ìparí fún wa.
A dúpẹ́ lọ́wọ́ yín, Ọlọ́run wa o.
Ṣé bàbá?
Ebenezer wa ní ilé ràn wá lọ́wọ́ dé. Ní ìbẹ̀rẹ̀ a pè yín, a sì rí yín láàrin wa. Torí ẹnikẹ́ni kọ́ ni ò lè fọhùn, ẹnikẹ́ni ò sì lè sọ̀rọ̀ láì jẹ́ pé ẹ̀yin Ọlọ́run bá sọ̀rọ̀. Bàbá, gba ọpẹ́ àti ìyìn wa.
Àmín.
Ọ̀rọ̀ rẹ tí àti ìlanilọ́yẹ̀ tí ẹ ti ẹnu wa rán jáde bí ó ti ń lọ lọ́wọ́lọ́wọ́, kó lọ ṣiṣẹ́ agbára, kó lọ ṣiṣẹ́ ìtúsílẹ̀, kó lọ ṣiṣẹ́ ìràpadà, kó lọ tàn mọ́lẹ̀ sókùnkùn àwọn ènìyàn, gbogbo ibikíbi tí ìfọ́jú ọkàn wà, kó lọ là wọ́n lójú ẹ̀mí.
Àmín. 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 Àmín.
Bíbélì wípé òfin Olúwa pé yí ọkàn padà, kí òfin Ọlọ́run, ìlànà Ọlọ́run kó là wá lójú ẹ̀mí.
Àmín.
Iléeṣẹ́ ohun àwọn Kérúbù Concept, ẹ máa tẹ̀sẹ̀ síwájú.
Àmín.
Ògo Ọlọ́run kó túbọ̀ máa búyọ.
Àmín.
Ọ̀run kó mú yín rìn jìnnà.
Àmín.
Ọ̀run kó mú yín rìn jìnnà.
Àmín.
Kó sọ yín di gbígbòòrò.
Àmín.
Gbogbo ọkàn tó ń ṣiṣẹ́ níbẹ̀, Lórúkọ Jésù, ọ̀run kó dáwọ́ pọ̀ bá ṣiṣẹ́. Iṣẹ́ yín kó lérè.
Àmín.
Iṣẹ́ yín kó lérè.
Àmín.
Gbogbo ọkàn tó máa gbọ́ ètò ohun àwọn kérúbù, ọ̀run kó gbóhùn yín.
Àmín.
Nàìjíríà, Olúwa kó dá sọ̀rọ̀ wa.
Àmín.
Ìjọ Kristi, k'Olúwa kó ró wa ní agbára.
Àmín.
Àtúnṣe tó tọ́, k'Olúwa kó bá wa ṣe.
Àmín.
Kí ìyanu kó ṣẹlẹ̀.
Àmín.
Kí gbogbo ògo kó jẹ́ ti Ọlọ́run.
Àmín.
Kí ìbùkún àtàánú jẹ́ tiwa.
Àmín.
Láì lórúkọ Jésù Kristi Olúwa tó gbàlà wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ darapọ̀ mọ́ wa lórí ètò lónìí. Ẹ bàbá wa, táwọn bá fẹ́ pè yín, nọ́mbà wo ni wọ́n lè pè yín sí?
080
080 23 44
23 44 9117.
9117 ní nọ́mbà tí ẹ lè pè, 08023449117 ní nọ́mbà tí ẹ ní àǹfààní láti pe bàbá wa nínú Olúwa, bàbá aládùúrà ìjọ Progressive International Church, Àgọ́ Ìtùnú Aládùúrà tó wà ní Alágbára ní Ìjẹ̀gùn ní Ìkọ̀tún sí. Ẹ lè darapọ̀ mọ́ ìjọ yìí fún ìsìn àdúrà, ìsìn ṣílò ní gbogbo ọjọ́ Wednesday, ìsìn ọjọ́ ìsinmi Sunday school ní aago 7, ìsìn sì ń bẹ̀rẹ̀ ní aago 8. Ẹ darapọ̀ mọ́ wọn níbẹ̀. Ẹ sì ṣe àbẹ̀wò sáwọn bàbá wa fún ìgbaniníyànjú àdúrà lórí ohun kan tàbí òmíràn. Ẹ sì lè pè wọ́n fún iṣẹ́ ìránṣẹ́ ọ̀rọ̀ Ọlọ́run, ìdánilẹ́kọ̀ọ́ àti ọ̀pọ̀lọpọ̀ àdúrà àtàwọn nǹkan mìíràn tó wúlò fún iṣẹ́ ìránṣẹ́ àti ìpè nínú àwọn ìjọ yín. Lórúkọ Jésù, Ọlọ́run yóò jùmọ̀ wà pẹ̀lú gbogbo wa. Ètò Ohùn Àwọn Kérúbù lórí Facebook lónìí ó ń tẹ̀síwájú, ó sì ń tẹ̀síwájú lórí rédíò bákan náà ní aago 4 sí aago 4:30 ní gbogbo ọjọ́ Friday ni a máa ń ṣe Sweet 107.1 FM, Sweet 107.1 FM ní ètò Ohùn Àwọn Kérúbù lórí rédíò. Gbogbo ọjọ́ Friday ní aago 4 sí aago 4:30 náà ni ètò Ohùn Àwọn Kérúbù lọ lórí rédíò. Tí Facebook sì ń tẹ̀síwájú bí tí a tún máa mú àwọn ikọ̀ àti ìríjú Ọlọ́run alààyè mìíràn wá láti ṣí wa níyè lórí àwọn ọ̀rọ̀ tó ta kókó tó sì mi ìjọ lùgbùlùgbù, tó sì ń fa iṣẹ́ ìránṣẹ́, tó sì ń fa ọwọ́ agbára iṣẹ́ ìránṣẹ́ tó ń fà sẹ́yìn, tó ń jẹ́ kí iná ìpè ojú àjò rẹ̀yìn. Lórúkọ Jésù, gbogbo wa ni Ọlọ́run yóò mú dàgbà nínú ẹ̀mí, a sì ṣe àṣeyọrí. Adúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí bàbá wa. Lórúkọ Jésù, Olúwa yóò fi agbára kún agbára yín. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ikọ̀ tí a jọ ṣètò lónìí, Ìfẹ́ Olúwa Olúṣọ̀nà tòun ti Ayọ̀mídé Ọbádìmú, wọ́n wà lẹ́yìn náà, àwọn náà sọ pé bó ti rí rèé ní bó ti rí rèé o, ó dúró kétékété. Lórúkọ Jésù, Ọlọ́run alààyè yóò wà pẹ̀lú gbogbo yín náà, a ó rí àánú gbà. Gbogbo ẹ̀yin tí ẹ darapọ̀ mọ́ alẹ́ rẹ̀ ńgbà tá a wù wá rí pé ilé kún ṣọ́ṣọ́. Ẹ ṣé púpọ̀, ẹ ṣé púpọ̀, inú wa dùn, ayọ̀ wa kún. Ẹ ṣé púpọ̀ wípé asọpá fẹ́ wá sórí ètò ìsìn darapọ̀ mọ́ wa. Ẹ ṣé púpọ̀. Àwa náà gbàdúrà fún yín pé owó tẹ́ fi ń ra dátà àti owó tẹ́ fi ń ra airtime, lórúkọ Jésù, kò ní wọ́n yín o. Iṣẹ́ yín ó lérè, ọjà yín yóò tà. Adúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí bàbá wa. Lórúkọ Jésù, Ọlọ́run yóò túbọ̀ wà pẹ̀lú yín títí ìgbà mìíràn tá a tún pàdé lórí ètò Ohùn Àwọn Kérúbù lórí Facebook. Evangelist Michael Adébọ̀wálé Adéoyè lórúkọ tèmi, ọmọ bàbá ládùúrà ní Kọ́tún, bàbá ìjọ lórí rédíò. Ohun ẹni tí ń kígbe ní ìjọ ayé, ẹ̀tún ọ̀nà Olúwa ṣe. Kí ìbùkún Ọlọ́run alààyè, ojúrere rẹ̀ àti ọlá rẹ̀ tí kò lábàwọ́n, ìbùkún rẹ̀ lọ́pọ̀lọpọ̀ kó wà pẹ̀lú wa àti ilé wa ní orúkọ Jésù Olùgbàlà. Ẹ wà ní àlàáfíà.
Níwọ̀n ẹni tí pèsè fún àwọn aláìní báyìí. Kò lọ́wọ́ máa ṣàgbéwọ̀.